Àǹtí Dí, Àǹtí Dí, mo wà pa. Ibo lẹ ti ń bọ̀? Ah, ibo lẹ ti ń bọ̀ nùrùn yìí?
Mo lọ ṣe mọbi stick níbẹ̀, mo lọ pín níbẹ̀ wọn.
Ẹ wá lẹ lọ ṣe mọ̀bí stick, ó máa ya yín. Ah,
Kí ló dé?
Ìdìbò sì wà ń ta náà.
Ìdìbò orí ibú yín wò ní bẹ́ńtà. Àti nífẹ̀ẹ́ sí ẹ̀ ní padà sídìí iṣẹ́ yín. Ẹ̀ ní padà sídìí iṣẹ́ fẹ̀kàn tẹ́lẹ̀ lọ, ó lórí ilẹ̀ lò.
Ah,
Ẹ̀ rí bí iṣẹ́ lọ. Nígbà tí ẹ̀lẹ́sàn délẹ̀ parí bẹ́ẹ̀ lẹ́sẹ̀ pé ẹ̀lẹ́sàn ni ọ̀jẹ̀ lọ bí iṣẹ́ o. Mo ò pè é síṣẹ́ o. Ẹ̀lẹ́sàn ti tán nìsín. Ẹ̀ ní padà sídìí iṣẹ́ yín. Àbí àwọn tí wọ́n dìbò gbogbo wọn tí wọ́n wọlé, kí ló fi kàn yín? Gbogbo ẹ̀lẹ́sàn tẹ̀ ṣe kí ló fi dà?
Election sì wà ń ta, a máa lọ bí iṣẹ́.
Àti nífẹ̀ẹ́ mo rí yín bẹ́ẹ̀ ṣe ń lọ káàkiri, bẹ́ẹ̀ ṣe ń súnmọ́ comment eléyìí lẹ̀ ń lọ báyìí. Gbogbo Instagram, gbogbo Facebook, gbogbo tí wọ́n wà social media mo ti ń bá yín. Ẹ dákun, kí lẹ fi dà?
Ṣé ò ń tẹ̀lé mi kiri ni?
Ẹ bẹ́ẹ̀ ni, èló ni wọ́n fún yín? Òsì tẹ̀ bá káàkiri náà nu. A gbọ́ bí àǹtí yín ṣe yajú lé ọkọ káàkiri.
Ah,
Ọkọ mẹ́fà, bàbá mẹ́fà. Bẹ́ẹ̀ ni. Mo mọ̀ pé wá dènà dèmí ni èmi náà ò ní kọjá àná. Torí bẹ́ẹ̀ ṣe wà, ẹni Nàìjíríà Nàìjíríà kò ní.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ṣé ó ju pé mo bèrè pé bọ́lẹ̀ tí ń bọ̀ lọ ni?
Ẹ ṣe bèrè kó ẹsẹ̀ lọ́wọ́ mi, kí ló kàn yín pẹ̀lú tèmi? Kí ló kàn yín pẹ̀lú tèmi? Ẹ̀yin tẹ̀ ló lórí. Adáàdó òsì tẹ̀ ń bá káàkiri, kí ni? Kí ni nǹkan náà?
Ó yá, ẹ dúró. Ẹ dúró dè mí.
Lọ́jọ́ kìíní àlọ́ tẹ́ ẹ sẹ́ẹ̀tì ní ọ̀pọ̀ lábúrò àjúyọ̀ sí. Ẹ rò bóyá yùn ni, mo mí ní yín ni.
Mo Mo wulẹ̀ fẹ́ fún yín ní nǹkan ni tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ, mo yà sí Ẹ fún ta ni? Mo wá gọ̀. Bẹ́ẹ̀ ṣe tọ̀ mí lọ́jọ́ títa ní kí n jẹ́ ńdómì tí wọ́n wá bù mí so wọ́n lẹ̀ ní ilé ìgbárù rẹ̀ mọ́. Òsì tẹ̀ ń bá káàkiri ni. Òsì tẹ̀ ṣe náà kí lẹ fi dà? Òsì rata mọ̀rọ̀ yọ̀. Bó ṣe ń ṣe nù, ẹ mọ̀ já wíìgì káàkiri.
Ah, ah.
1 week 7 user. Òsì.
Ṣé ó rán yín sí mi ni?
Ẹ wọ́n rán mi sí yín náà ni. Ẹ̀yin wèrè yẹn.
Ó dá ẹjẹ́ rán yín sí wọn padà.
Fáwọn wo bẹ́ẹ̀ bá súnmọ́ mi yà sí. Ń fún ọ̀yìn lórí mi, ẹ súnmọ́ mi. Ẹ súnmọ́ mi. Òsì tẹ̀ pàkọ́. Ọ̀rọ̀ àlàsà ti tán ní ìsìn. Bóyá padà sẹ́nu iṣẹ́, bóyá ẹ̀ ní padà. Gbogbo àwọn tẹ̀ ti fẹ́nu dè mọ́ lẹ́ẹ̀pẹ́ ẹlẹ́sàn ní ọ̀jẹ̀ lọ bí iṣẹ́ o. Á rí irú rẹ̀ ní ìsìn. Ẹ̀yin ni wọ́n mọ̀ fún NEPA bill ládùúgbò nígbà tẹ̀ ní iṣẹ́.
Ẹ ṣé o. Ẹ ṣé tẹ́ ti yìn wá tán. Ẹ ti kí oríkì fún wa.
Kọjá, mo fẹ́ lọ rà kán mi.
Ẹ kọjá. Ẹ mo dì yín mú ni.
Ọ̀rẹ́ mọ́.
A ní kẹ́ ẹ kọjá. Àà, ṣe bẹ́ẹ̀ ti kí oríkì mi tán. Ẹ kọjá.
Mo bá yín sí.
Èmi náà ń bá yín ṣe ni, ẹ kọjá.
Ẹ má bínú. Ẹ má bínú, mo bá yín àti nífẹ̀ẹ́.
Ẹ kọjá.
Ṣé ọmọ ká close tẹ́lẹ̀?
Gidi gan. Lẹ fi kí oríkì mi.
Ìyá kí ni ṣé wọ́n àgbọ̀n bá yín tí wọ́n bá yín sí ẹni? Ẹ practice ni.
Ẹ mọ, ó yá, ẹ kọjá.
Ẹ má bínú. Mo fẹ́ gbà nǹkan mẹ́.
Ẹ kọjá. Ṣé mo lọ yín mú ni?
Orí